Ẹ̀yin èèyàn, àṣírí ńlá ń bẹ lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Àṣírí ńlá ń bẹ tí ò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Hey! Ẹ̀yin ẹ wá wo driver tó wa Mohbad lálẹ́ ọjọ́ mọ́jú Monday tí wọ́n pa Mohbad. Driver yẹn sọ àwọn nǹkan kan. Ẹ wo fọ́nrán driver ẹ, fọ́nrán driver gangan ń bẹ ń bí níbi tó ti tú àwọn àṣírí kan, tó dẹ̀ ti affirm àwọn nǹkan kan tó ti jẹ́ àwọn òótọ́ kan tó ti ń bọ̀, tó tún wá fìdí ẹ̀ múlẹ̀. Ìyẹn ìkan. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Mohbad deep gan o. Ẹ má jà tanra wa, ó deep. Ẹ máa rí fọ́nrán driver ń bì, ẹ máa rí fọ́nrán alàgbà Yomi Fábíyì. Ẹ̀yin èèyàn, mi ò fẹ́ ká fi sentiment ká fi wo fídíò yìí. Ẹ jẹ́ ká farabalẹ̀ wò ó. By the time tẹ́ bá máa wo fídíò yìí tán, ẹ lè conclude àwọn nǹkan kan nínú ara yín láì jẹ́ pé bóyá èèyàn kan ń finger orí anybody. Àwọn nǹkan kan máa wà tó máa yé yín. Ẹ̀yin gan lè come to conclusion lọ́rọ̀ ara yín, because tẹ́ ẹ bá gbàgbé autopsy yìí tí wọ́n tún ṣe lọ́yìn ọjọ́ Friday tó kọjá, wọ́n ní unascertained, something like that. Bó kàn tiẹ̀ pé wọ́n fìdí àwọn nǹkan kan múlẹ̀, ṣùgbọ́n kí wàá ló dé gan tí gbogbo ẹ̀ sáà ń dojúrú, tó ń dojúrú, tó ń dojúrú, tó ń dojúrú? Ẹ jẹ́ àjọ wo fọ́nrán yìí. Tẹ́ ẹ bá máa wò tán, ẹ decide àwọn nǹkan kan fúnra yín. Ẹ bá wa share ẹ̀ pẹ̀lú àwọn ẹlòmíín. N tó wá jẹ́ èrò ọkàn yín tẹ́ ń dìde tẹ́ tó jẹ́ pé ẹ̀ ń rò pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́ rè, ẹ máa comment sábẹ́ fídíò yìí, kẹ́ ẹ máa fi èrò ọkàn yín hàn. Ẹ mo fẹ́ máa mọ èrò ọkàn yín èèyàn. Ẹ jẹ́ àjọ rubs minds together lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa comment, èmi náà máa reply. Bí tó bá ti yẹ kí n reply, màá máa reply. Ẹ fọ́nrán yẹn rèé, ẹ bá wa share ẹ̀ kó dọ́dọ̀ àwọn èèyàn míì. Ó lágbára o.
Okay. And tell us wetin your name be, sir.
Fidelis Isa Emeka.
Okay. Which work you dey do?
Driving.
Wetin join you to the case of Mohbad, sir?
No, the wetin join us is that the car hire we dey do.
Okay.
We dey do car hire.
What's the name of the company?
It's car hire, car hire. We So after they call us, one person call me, say I should go and drive one client for Orchard Road.
Okay, okay. Okay.
So I reach there by, you know, by 11.
Okay.
So 11, let me say 12.
Okay.
So before like 3, they come out.
Okay.
I mean 2 to 3, they come out. So my wife and pikin enter inside my Inside the car.
motor. Okay.
After they do, they dey inside my car, I no gree come out, but the guy dey do like say he don drink, but I no say wey, I no say wey.
Okay.
But him with wife get some issue. They argue, argue, but me that I no dey inside the car comot. So after they reach the show wey they wan take call am for show, soldier and police come carry am go for the show.
Okay.
So after they perform finish, they still carry am enter my car. Now Lagos now. Ah, Mohbad, Mohbad, tó fún ẹ, tó fún ẹ, tó fún ẹ for that place. You no get money, say, "Àmà gbọ́ pàṣẹ yìí ní, àmà bọ́ wọn jà." Say, go be the night.
Shey him fight that day?
No, no fight. The only that him friend just blow.
Okay.
The friend no touch am.
Okay.
So he wan come down, now I come say, "Oga, no come down. If you come down, those guys no get joy. They fit knack you juju, they fit knack anything." Now that him friend come knack me, say, "Man, no go mad." So him friend go meet am. Go hold the door, say, "Ọ̀rẹ́ mi, wá call now." Now beg am, beg am, beg am, no gree. Now go sit down. When he sit down, the owner of the car, for the owner of the car, seat of car.
Okay.
So he wan sit down for middle, the friend sit down for the driver side.
Okay.
So for that place, the friend go go down, no gree, the friend go sit down back, and the friend sit down back for that place. He come enter, come go out, come come back, come dey curse that him friend, friend curse am, curse him friend, friend.
As una reach house from the party, wetin
after the place, na him, after the place, come come down, come go meet that him friend for the other side, for the party.
Okay.
For the event. So we come dey blow the friend, as they blow the friend, friend fold himself like they dey blow am, man, they blow am, they blow am. Na him hand come touch the The glass.
blow. Okay, he hand touch the glass.
The glass, the one to break the glass of my motor. For that place, na him friend run. As the friend hear gba, him think say na bottle.
Okay.
Him break. He no know say na glass of motor him break. Na him friend come run. As the friend just run, na him those boys dey for second part come dey beat am, beat am.
Okay.
Friend. I say, he run enter where Chief Prince come bring am. Ah, Mohbad, why you dey fight now? Don't beat am. But I no go lie for you. Na him get chance break that glass.
Okay.
So, Sunday to Monday.
Okay.
So Monday, I sleep there till afternoon. Let me say morning to No, On Sunday we reach there on midnight.
midnight. mid-morning. Yes, yes. Okay.
One night day.
Which time una reach house?
We reach there around 1.
Okay.
In the night.
In the night, okay.
So that I come dey sleep. But around 3, I see person knock my door come. Three guys come and they say they wan go buy medicine for Mohbad. Say the bleed dey bleed. I say, ah, I no get fuel, fuel no dey for inside motor. I tell them that they no, they come go rush go start their motor. And they start the motor now. And they start the motor, I say they just rush go buy the medicine. Whether they buy, come back.
Which day be that day?
That day was on So that Monday, I wait there till 9, 10.
On Monday. Okay. In the morning.
In the morning, as e reach 11, na him the wife go come outside.
Okay. Wunmi.
Wunmi, he wear woman boxer and one polo.
Okay.
So because, ah, you get dey come out, I say, I no come and sleep here. I say, you sleep here? I say, yes. He say, why? I say, if I come, I no get access code to enter inside the estate.
Okay.
That's why I sleep here.
you sleep.
Okay, say, make I go tell my uncle. Say, how much? They ask me how much. I say, ah, I can't say, the money fit reach 100,000. I say, ah, 100,000, that's small. He say like 500,000. Say make go see him husband. He enter so like 2 hours or 1 hour plus, I no see am. He come out. He say they don call somebody, make I go meet somebody. Na so they say settle, go repair glass down Monday. After I repair the glass, I come go on Tuesday. Now I see 100.
So na wetin you dey try talk be say na Monday gangan gangan.
Na him be the case up.
All right. Your name once again.
Fidelis Isabel Later.
Okay. And for this case now, wetin you feel say e go better make people wey dey in charge do for the case?
I like make dem put eye for ground. Make dem know wetin dem do because me, I no know anything. My own na for ground.
All right.
Uncertain. Òkú 10 years wọ́n wú jáde, wọ́n ṣe DNA, wọ́n ṣe autopsy, wọ́n á mọ̀gbà tó kú, wọ́n á mọ éèjì gan. Ta ni ò mọ̀ pé àdúrà ní ohun tó fẹ́ sọ? Ta ni ò mọ̀ pé àdúrà gbọ́dọ̀ sọ̀rọ̀? Tẹ bá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ̀ ń pariwo Wùnmí. Ọmọ yìí, ọmọ bàbá ẹ̀ ń kọ́. Kẹ tó lè náwó gan Wùnmí, ẹ kọ́kọ́ bá àdúrà pò ná. Tádùrà bá ti fún yín ní ohun tẹ fẹ́ gbọ́, ẹ fi ọ̀rọ̀ Wùnmí lẹ̀. Ẹ kọ́kọ́ fún ẹ, ẹ lè fọ lọ́sọ́dọ̀ Wùnmí straight. Ta ló fẹ́ jẹ́rìí against ẹ? Ẹ̀rí tẹ nílẹ̀ dà. How do you want to get the truth out? You want to remove the driver, you want to remove Adura, and you want to get the truth. How will you get it? Look at what the driver is now saying. Look at what Adura said so far. It is still a near, it's serious. Ó máa shock gbogbo wọn. Nígbà tí mo bọ́ta tí mo sọ pẹ̀lú description tí mo gbọ́ pé wọ́n fi òkú, wọ́n fi Mohbad lẹ̀, ó jẹ ìrora kú wà nílẹ̀ báyìí. Ṣó yàtọ̀ sí ohun tẹ́ gbọ́n sìn?
Gbogbo So what?
Ẹ jẹ́ wọ́n bọ̀ sí What if
Talk, Mr. Yomi.
What if Zomo was actually in the house and was having the cooperation of Adura, and they were sent by who I would not want to mention now
Of course.
To finish up the job.
To finish the job.
The job.
For a spiritual or sacrificial or whatever for Okiki and expansion. If Baba will want to come fully now, not that we would have to trust him with any of the investigative activities. We cannot remove him from being the father. But he must be humble enough to come out and say, number one, I apologize for those misjives. Number two, I apologize and accept that Famuyiwa and the few other people I have around me misled me and they obstructed justice. Tí ọ̀rọ̀ wa bá ti yé bàbá bá ṣe ń sọ yìí, he will do the right thing and accept.
Bàbá
A máa forí kọ́. Mo ti mọ àwọn ọ̀tá mi báyìí. Mi ò mọ̀ pé gbogbo ohun tí ẹ̀ ń sọ rèé pé ohun tí mú ìwà ṣe ọ̀tọ̀ ni ohun tó sọ fún mi. Èmi ò mọ̀ pé olórí ẹbí ò ṣe ọ̀tá mi.
Àbáyọ̀mí, can you please?
Mi ò mọ̀ pé olórí ẹbí, ẹnikẹ́ni tó bá rí pé ó fẹ́ jẹ́ kí ọmọ mi rí justice, ó bá mi support wọn. That way we will know we are dealing with an honest person. Then with Baba ourselves, tá a bá fèsì kínní, mo fọlọ́ bàbúrà, orí eré ni justice máa wá.
Of course now.
Tó bá ti ń sọ̀rọ̀ tí bàbá kọ̀ tó torí a proper NGO with sound lawyers behind you and the public beside you.
Àbáyọ̀mí, can you mute, please? Àbáyọ̀mí. Tani Àbáyọ̀mí kó mute ẹ jọ̀ọ́.
I have a bigger fish to fry. And when I see hypocrisy, ó máa ń run mí nú, ó máa ń jẹ́ kí n lose interest nínú tí máa ń jà fún. But nítorí pé kò ń ṣe side tọ́dọ̀ tèmi, mo wò báyìí pé people can still be forgiven. This particular toxicology was done by the family. It was requested by the people that are representing Baba. So Tí everybody bá act, àtẹni tó gbéṣẹ́ fún toxicology pathologist o, tẹ bá act nígbà tó yẹ pé ó jọ yín lójú àbí result yẹn bá yín lójijì, nígbà tẹ́ ẹ̀ rí ibi tẹ́mi bá life dé yìí, ibi tí mo bá life dé yìí, I will look like, don't make me look stupid. And one of the reasons why you have to understand, please power tap. Èmi lèmi bọ́ta, mo sọ fún yín lálá ọkọ, mo ní ibi tí mo ṣe investigation lọ ní street Mohbad, mo ní lady kan wà tó fẹ́ help pẹ̀lú CCTV, wọ́n threaten ẹ̀, a threat message was sent to her. Ẹni rọ́ ni, kò sórúkọ tẹ́ ẹ pè mí. Mo ní látìgbà tí wọ́n ti threaten, tí mo ti sọ pé bàbá, ibi báyìí mo ń lọ, títí di èní tá à ń sọ̀rọ̀ yìí, wọn ò pé pé ṣàlàáfíà ló wà, ṣé nǹkan kan ò ṣe ẹ́ ń bẹ̀ yẹn? Ẹ dákẹ́ lórí yẹn, ẹ rò pọ́ mọ èèyàn kan ni mí. Ẹ ń rò nínú pé gbàtẹ́ pé ẹ dá owó nígbà tí ẹ máa ti máa bọ́ sínú kíní o, àtẹ̀yìntẹ́lẹ̀ tí wàá bẹ̀ ti pẹ́ o, Yomi Fabiyi o àti Break the Silence o, 100 million lélẹ́yìí o for you. Then any money you need o, ask us, we will be giving you. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ rò pé okay o, this guy is just doing what he's doing to support the cause of justice for Mohbad. Now ask yourself your honesty. Bóyá kò wáyé yín ni o, bóyá ó yé yín, ẹ kò fẹ́ fi style ṣe àbòsí yẹn torí ẹ ti rí actor tó fi iṣẹ́ sílẹ̀ tó wá ń bá yín ṣe ohun tẹ̀ ń ṣe. Mo fọlọ́ ọba búra, Mohbad is going to get justice, is very close, but nítorí pé ẹ mọ what is going on, ó kọ àwọn Mohbad fẹ́ kẹ́ rí everybody, kẹ́ rí everybody tán. Ẹni tó bá fẹ́ wùwà pé ok, báyìí lòun ṣe gọ̀jẹ̀ tó kó gọ̀jẹ̀, kò ṣe pé risk ò sí mbẹ̀. Àwa ń face risk yẹn. As we speak now, we are still facing the risk. The kókó of the matter is, ẹ wo gbogbo àwọn host tẹ̀ ń sọ yìí àtàwọn tó ní bákan làwọn ò ṣe jẹ́, bákan làwọn ò ṣe jẹ́. Sense wo ló make? Ẹni ká fún yín ní àdírẹ́sì ẹni tó fẹ́ help pẹ̀lú CCTV. Ṣèbí nítorí pé pressure wà náà la fi láti sọ̀rọ̀ síta pé ẹni tó ní CCTV lọ́wọ́ o, ó lóun nídìí court order, because ohun tó béèrè tó lóun nídìí, mi ò ready àti bẹ́ẹ̀ anybody sọ. I wanted to share it with the family lawyer, àbí kí ló ń pè, legal team ńgbà yẹn. I requested for an audience, they kept blocking it. But ibi tí where I'm going now is this, tí gbogbo yín tẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti fi àbòsí kún tẹ̀ ṣe, especially àwọn tó act like they are surprised. How can you be surprised with this kind of result when the same circle tẹ̀tí ń retí private toxicology, òun ni wọ́n ti block video evidence, CCTV evidence, ibẹ̀ lọ́ ti block ẹ̀? Ẹ wo ṣẹkọ̀ mọ̀ọ́mọ̀ ṣe ni àbí ẹ kọ̀ bóyá akọ̀pọ̀ àti pọ̀jù Nàìjíríà, bóyá kọ̀ kọ̀ pé akakọ̀? I don't understand, because whatever the case may be, kò sí bí èèyàn ṣe fẹ́ sọ pé òun ya ìkà tó. You can't be seeking justice, ọkọ bàbá ẹ wá justice fọmọ ẹ kí wọ́n tún máa kó máa tún máa, at the end of the day, kó jẹ́ pé àárín ẹ̀ lọ ti ń block another pathway. And the point is this: up until now, bàbá Mohbad ò rò pé àbúrò òun Fábùyíwá Ayọ̀délé, power of attorney, has done not just something criminal, ìwà ẹ̀wọ̀n. Kò rò pé ìwà ẹ̀wọ̀n ló wù, kò wò pé ìwà tí ò ní jẹ́ kí ọmọ òun fi ní justice ló wù by sending whoever they sent to Mohbad's estate lẹ́yìn tó gba information lọ́wọ́ NGO. Tí ó máa ń ṣe pé bóyá nǹkan tó dé ní kọ́wọ́ òun ni ẹ̀yin force NGO pé kí n fi information tèmi lẹ̀, kí n mú fún family. Ṣé family ló ń ṣe wàhálà lórí case ni? On a good day, tí ó máa ṣe pé ẹ like láti máa fi ojú ẹsẹ̀ kẹ́ máa fi orí rìn, ṣebí family ló máa ní information tó máa ní, ẹ wo NGO, ẹ gbà, ẹ bá wa lọ ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n ẹ yí orí gbogbo ẹ̀ kodò torí pé ẹ ti rí actor tẹ́ fẹ́ máa ṣọwọ́ lára ẹ̀. Ẹ ní kí NGO kó ṣe lọ mú information tó fẹ́ fi lọ ṣe investigation, kó lọ mú fún family. Ẹ dẹ̀ ń treat homicide case. Tó bá jẹ́ lára àwọn family ló pa Mohbad ńkọ́? Ṣá máa gbígbèsè lórí ẹ̀ ni? Now, látìgbà tẹ́mi ti wá pariwo, Yàtọ̀ sí pé mo pariwo síta, I charge Famuyiwa to court. I instituted a case with the police. They are looking for him. Ṣẹgbọ́n bàbá Mohbad yẹn bọ́ta severally, ó sọ̀rọ̀ pa igi ewédú, ó sọ̀rọ̀ pa oríṣiríṣi nǹkan. Ṣẹ́ni kó mẹ́nuba yẹn, ẹ wá ń jókòó, ẹ ní ẹ bímọ tí yín, ẹ lágbàlagbà ní, ẹ wá ń wà surprise, ẹ act funny bí gbà tẹ́ pé toxicology tẹ́ wá gbogbo tó báyìí ó bá yín lójijì. Ṣẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ń tọ́ra yín nìyà. Tábà máa lóòótọ́ ọ̀rọ̀ ká bára wa sọ. You are only doing selective justice. Ẹ ṣẹni tó fẹ́ràn òótọ́, and without the truth ẹ lè rí justice kankan, àfi tẹ́ni tó bá fẹ́ máa ń ṣe kó gba kó kọ̀ọ̀rọ̀ agbọ̀nà ẹ̀gbẹ́ kóra má bá tiẹ̀ lọ. Àbòsí irọ́ wo lẹ̀ ń ṣe? If Baba Mohbad will have to be honest with all of us, nígbà tá a bá là ń wá justice fọmọ, ẹni tó fẹ́ òótọ́ ló ń wá ibi tó máa ti rí video evidence. Ẹni tó fẹ́ rí òótọ́ òkodo ọ̀rọ̀ ló ní nǹkan pé n tí wọ́n record ká tiẹ̀ rí. Mo wá èèyàn wá ṣe gbogbo wàhálà yẹn, at the end of the day the same person lẹ́ ń pọ́lé ẹ̀ kí ẹ̀kọ́ bá bàbá bàbá níbí, kí ẹ̀kọ́ bá ṣe kiri kan. Ta ni gbogbo set ta ni ta ló ń gbóúnjẹ lọ́wọ́ yín náà tẹ̀lé báyìí ṣe bálabàlá fún? Èèyàn fi life ẹ̀ sílẹ̀, à ń risk gbogbo tá à ń risk, àwọn èèyàn sùn, àwọn èèyàn owó gbogbo yá wá rí ọ̀rọ̀, àwọn ìyá kan máa pè, wọ́n á máa tàn yín, kíní kò gbọ́dọ̀ ṣe kíní kan. Ẹ mọ̀ pé at the end of the day there is possibility homicide lẹ́ ń sọ yìí. We are treating homicide case. Ẹ wá ní kébì máa pọ̀ kò sí wa. Ẹnìkan tó kọ́ wa bẹ́ẹ̀ ni pé eléyìí tí àtijọba ara wa kò yìí, wọ́n fẹ́ lu èmi ní jìbìtì. Kò sí yàrá yẹ ẹni tó máa yọ owó èmi kúrò ní justice Mohbad. A dẹ̀ máa rí justice yẹn. Full video yẹn máa jáde. Ẹ fẹ́ ẹ kọ̀, ẹ wá padà rí gbogbo àwọn tí ẹ expect tí ọ̀rọ̀ yìí máa padà jálé lórí. Ẹ wá realize pé the government are not interested in covering up. Ọlá pé tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó ti tara bọ̀, àwọn ara wọn lọ́jọ́ ń ṣe gbogbo yẹn. Kí lẹ fẹ́ ká ṣe? Ẹ gbọ́, ẹ bá wa package kọ́ báyìí ká fi tàn àwọn aráàlú. Ẹ̀yin ló ti fi tàn yẹn. Èyí tó ti kọ́ èmi sí, èmi ò sí irú level yẹn. Àti ilẹ̀ mo dẹ̀ ti sọ pé ohun tó gbélé fún yẹn ẹlẹ́bọ̀tọ̀ ni. Mo ti sọ tipẹ́. Gbogbo àwọn tí wọn jẹ́ kankan náà ayé tá àmọ́ fi tọ́ jẹ́ tẹ́ ń fún l'audience ló fà tó fi sọ pé kí ló èmi máa èmi ti sòótọ́ tèmi. And whether you all like it or not, tí bàbá bá decide pé justice tẹ́ ń wo kó ń wá tó bá máa affect ọmọ òun, òun ò ṣe mọ́, ẹ lè blame ẹ. There is conflict of interest. But what does the constitution says? Ẹnikẹ́ni tó bá ti pa èèyàn, pípa la máa pa, ọkọ lọ sẹ́wọ̀n gbére. Constitution làwọn ń tẹ̀lé, èmi ò tẹ̀lé family gòbe. So ẹ̀yin tí ẹ lè sòótọ́ fún bàbá Mohbad pé bàbá Mohbad, tí gbogbo nǹkan ò bá tiẹ̀ yé yín, your younger brother, wọ́n bá èèyàn sọ̀rọ̀ máa yí kò ń ṣe bí yín náà, ẹ fún ní ₦1 náà, ẹbí yín ò jẹ́ lówó rí. Even kẹ́tì ẹ̀rọ pé ó ń ṣe ohun tó ń ṣe yẹn, àwọn èèyàn ń support ẹ̀ láti ṣe. Àwọn tó ń support ẹ̀ ń support torí pé ara wọn ló ń dùn ni. At the end of the day, ó wá ṣe wàhálà lọ sí àdúgbò ọmọ yín, ó sọ pé neighbor wà báyìí, ó ní nǹkan báyìí wà níbì kan. Àwọn àbúrò tí yín wá lọ ń dínà de irú nǹkan yẹn, wọ́n ń threaten àwọn neighbor Mohbad. Ẹjọ́ àwọn olóyè kó bọ́ta sòótọ́ ọ̀rọ̀ fún wa nípa ọ̀rọ̀ Mohbad tó yàtọ̀ sáwọn tó wà nílé àti neighbor. So if Baba Mohbad's younger brother could do that, tí mo dẹ̀ tún pariwo síta, tí ó bá ń ṣe àrífín, tí mo tún lè gbé lọ sí, mo gbé lọ sí iwájú ọlọ́pàá, mo tún lọ ṣe, mo lọ ṣe case against ẹ̀. The same Baba Mohbad did not deem it fit to come out and say, "I never knew this is what my younger brother is doing." Ẹ wá ń retí ẹ toxicology kan máa dé, àwa mú ẹ ṣe ń wá ní state ni. Ṣé ẹ mọ̀ káwọn ọlọ́pàá ogun fi ń ṣe ẹ̀yẹ ni pé àwọn ilé gan, they don't know what they want. Some of them are just nígbà tá à ń ṣàbòsí ara wa ni. So now let him come and defend ẹni tó gbéṣẹ́ fún náà. Ẹni tó bá máa fọ̀lú mọ́ kó ṣetán àti fọ̀yẹ́ ẹ̀ mọ́. Ṣé ńgbà tó bẹ̀rẹ̀ sí ń lo gbogbo nǹkan oríṣiríṣi, Yomi, ṣé mo dá wọn lóhùn? Torí ní tẹ́mi gbé sọ́wọ́ kọjá gbogbo ẹ máa parọ́ kan, ẹ ṣe kiri kan, ẹ mọ iye àwọn, ẹ mọ iye àìsùn, ẹ mọ iye wàhálà, ẹ mọ iye lọ́bọ̀. Ẹ yọ gbogbo ìtẹ́mi ṣe, CCTV ní o, Video evidence, ẹ yọ kúrò ń gbọ́ tẹ̀ sọ yìí. Ẹ ti gba result yìí tipẹ́, òun lẹ ti gbà yìí. Ẹ kà zoom pé kò sí case tó ń lọ lọ́wọ́ pé okay, I report case. And at the end of the day, everything will still come out. Torí tọ́wọ́ bá ti rí mi pa, wọ́n mọ̀ pé kò sí bó ṣe fẹ́ rí. Tọ́wọ́ bá ti rí mi pa, tọ́wọ́ dẹ̀ rí mi báyìí pé Yomi gba 100 million, gba 200 million, má ṣe case wọn. Tọ́wọ́ ti rí méjì yẹn ṣe, wọ́n mọ̀ pé the next thing tó máa wà ní pé kí òótọ́ bọ́ta. Wọ́n ti ṣe gbogbo nǹkan tó lè ṣe. Tó bá jẹ́ pé bóyá fẹ́ràn owó nìyẹn, by now gbogbo báyìí fẹ́ tàn mí wọlé, tó ti ń wá mi, wọ́n ń wá mi kọ́ lè tàn mí wọlé gbà báyìí, kó dẹ̀ dákẹ́ kí tọ́ wèrè tó ń ṣe ní tó ti ṣe ní tó ti tò wá yẹn, tó pathologist yẹn, kí yẹn bá lọ, kí n tó lè sọ pé mò ń yẹra, mò ń sá kiri báyìí. It's because mi ò ní bá wọn gba owó ẹ̀jẹ̀. If a police officer ní Zone 2 ó lè pè mí wọ́kọ̀rọ̀ tó gbé Quran sókè pé ẹlẹ́dàá òun ò ní jẹ́ kóun ṣe owó dọ̀tí gbà, tọ́lẹ̀ ń gbégbèsè, ta ni ò mọ̀ pé àdúrà ní ohun tó fẹ́ sọ? Ta ni ò mọ̀ pé àdúrà gbọ́dọ̀ sọ̀rọ̀? Tẹ bá ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ̀ ń pariwo Wùnmí, ọmọ yìí, àbọ̀ bàbá ẹ̀ ń kọ́. Kẹ tó lè náwó gan Wùnmí, ẹ kọ́kọ́ bá àdúrà pò ná. Tádúrà bá ti fún yín ní ohun tẹ fẹ́ gbọ́, ẹ fi ọ̀rọ̀ Wùnmí lẹ̀. Ẹ kọ́kọ́ fún ẹ lè fọlọ́ sọ́dọ̀ Wùnmí straight. Ta ló fẹ́ jẹ́rìí against ẹ? Ẹ̀rí tẹ nílẹ̀ dà? Nígbà tí bàbá yìí dẹ̀ máa kọ́kọ́ bọ́ta, òun kọ́kọ́ fún yín ní ohùn, ó ní ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀. Àwọn kan bẹ̀rẹ̀ sí twist ẹ̀, wọ́n pa mọ́ wa lẹ́nu. Ẹ̀yin rí Ọlọ́run rèé o. Ẹ rò pé gbọ́n, ẹ̀yin lẹ́wọ̀ ẹ̀ ń tọ́ra yín, ẹ̀yin lẹ́wà ń di ẹjọ́ sísì kìíní kan, ẹ̀yin lẹ́ ti wà ń bi kìíní kan, kí lẹ kó jọ. You're deceiving people and making people look stupid. Kéèyàn kan máa worú èmi kan máa yẹ̀ mí lọ́wọ́ wò ń tẹ̀rò pé bí tí mo bá láìfi dé irú òun tẹ̀rò pé mo nídìí nìyẹn. Mo wá gbà á ládùúrà, ọmọ yóò ní ṣe tó kò tí kò ní rìn inú ayé wọn bá tí mo rí tó yìí, wọn kọ́ tó máa lé kiri ilé ayé ẹ̀ nìyẹn. Public ló wá justice. I am standing by the public. It's okay for the public to fund whatever I'm doing. Ẹ wá ń wá justice láti ọdún kan àtàbọ̀ náà, kò sí èèyàn kankan offline tó máa interface. Ẹ béèrè pé gbogbo àwọn tó ti ń wá justice fún Mohbad, ta ló ti lọ kọ statement ní police station wípé ẹ bá wa arrest ẹ bá tó kọ statement pẹ̀lú ọlọ́pàá, tọ́lọ́pàá máa wò pé òun lòún ṣiṣẹ́ fún complainant lélẹ̀? The same bàbá tó ní òun o, wọ́n sọ fún òun pé nọ́ọ̀sì ló gún ọmọ òun pa. Ó wọ ló lọ sí police station for 4 months ní nọ́ọ̀sì fi wà police station. Bàbá yẹn ò sọ pé ẹ tẹ̀ bá ń pe nọ́ọ̀sì yẹn bá kò tiẹ̀ sí. Tó bá bàbá lọ sí police station tó ní pe nọ́ọ̀sì jáde fún. He is the father. Bá ṣe ń sọ òun lọ́mọ ẹkú, ẹni tó mọ ẹkú tó ti ẹni tó pọ̀ ọmọ ẹ̀ sílé fún odidi oṣù 4 tó ń ṣe ìwádìí lọ. Bàbá ò dẹ̀ wò pé for 4 months wọ́n gbé lámbà yẹn fún yẹn dẹ̀ gbà sọ́wọ́. For 4 months you don't want to see ẹni tó pa ọmọ ẹ. Ẹ máa rò náà, ẹ wá àwọn wèrè kan wá kóra wọn jọ, wọ́n ti bóyá wọ́n ti wá change kan fún wọn. Wọ́n rò pé táwọn bá ń dárúkọ orú àwa àyà máa fọ́ fún wọn. Ẹ̀yin dẹ̀ ń tẹ̀lé àwọn kan máa sọ fún yín kẹ́yìn náà dákẹ́, ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé gbogbo rubbish yẹn. So you will know police are investigating what kpaid your son for 4 months. Wọ́n dẹ̀ ti the prime suspect, wọ́n ti mọ́lé fún 4 months. Tó bá yẹ pé lóòótọ́ ló wà ń bẹ̀ for that 4 months, and you are fighting for justice for your son. Ẹ wá ní àwọn ọlọ́pàá tèmi ló ń bá òbí fún wọn bribe. Àwọn ọlọ́pàá tó ti nọ́ọ̀sì mọ́lé fún 4 months, kí lẹ́yìn wá fún wọn o tó fi di pé ẹ̀rí nọ́ọ̀sì sójú, tó yẹ pé 2 years, almost 2 years lẹ́sẹ̀ rí nọ́ọ̀sì sójú ní coroner inquest tó wá wá as a witness? Àtúwítọ́ àwọn míì ò mọ̀ yàtọ̀ nu inquest, ẹ̀ mọ̀ yàtọ̀ nu conventional court. Wọ́n ní ó yẹ kó arrest ìgbà tí adájọ́ yẹn tó wà ní coroner ò lè pàṣẹ pé kó arrest anybody. Kò lè sọ pé yàn báyìí ló ti ẹ̀ṣẹ̀ ṣẹ̀ báyìí. Ó máa ìwádìí ló ń ṣe bí ìgbà tí yàn lọ ṣèwádìí, ẹ lọ ṣèwádìí fún wa, kẹgbẹ́ wá fún DPP ní èèyàn báyìí la fura sí. And I can tell you for free, the highest we will get and then láti mount to pressure ni is to indict Wunmi for negligence. Wọ́n ti mọ òyìnbó tó máa lò fún yín, negligence tó máa fi gbó gbogbo yàn, kára yín lè tu, kára yín lè balẹ̀. Wọ́n á ní coroner máa sọ pé òun tó ń rí o, Wunmi o is being accused of negligence and domestic violence. DPP adẹ́wò àgbà sọ́wọ́, àwọn ti gbé case lọ court already. DPP àwò ṣé ká lò, ṣé ká má lò. Now let's see who will put pressure on DPP to use it.
Ibi tó yẹ ká ti wà pọ̀, ká come together. Èmi ò lè máa fọ́ fún wọn bẹ́ẹ̀ yẹn. I will not be scared because these people are public servants. Ẹ̀yin lẹ àwọn ọlọ́kọ lẹ́tà pa àwọn fẹ́ wà ní position ìjọba. Ẹ má jẹ́ kó máa rí gbà tó yẹ pé when they hold government position, ẹ ti di ẹrú. Play your role and let them know that you are citizens. Ẹ kì í ṣe ẹrú. Nígbà táwọn princess àti Ìyábọ̀ tán tó gbogbo kíní against Bàbá Ìjẹ̀ṣà, tán ní kọ́rọ̀ ọlọ́ ẹ̀wọ̀n gbére, ó ṣe bákan ní ẹ̀wọ̀n gbére fún kíní ní ohun tẹ package ẹ̀wọ̀n gbére fẹ́lẹ́ lẹ́ni. Kò sí ohun tí jọba wọn bá mi po wèrè wọn náà máa rán mi lọ ẹ̀wọ̀n ṣe gbẹ kò jọ́sẹ̀. Mo takú kò jọ ẹ̀ lè lè lọ ẹ̀wọ̀n gbére gbére ń bo. Wọ́n jálu kóòtù ìdánwò, wọ́n gbé mi, wọ́n ṣe everything, wọ́n gbọ́rọ̀ mi lọ kóòtù. Ọlọ́run dẹ̀ come through for me. Ìgbà tó máa ṣẹlẹ̀ ńkọ́? So tó bá ti sọ fún yín pé àwọn kan ní nígbà tí a bá ní ta bá ń ṣe nǹkan báyìí tá à ń ṣe, ta lè máa call out governor, tá à ń call out president, káwọn kan máa yàn án lé yín lọ́wọ́, èèyàn kan lẹ̀ gbọ́dọ̀ tí ẹ̀dẹ̀ rírọ àwọn adúrú mistake, ta ló máa rò pé òun ṣe òótọ́? What will be the reason why you will receive tí bàbá Mohbad bá wọ̀ pé lóòótọ́ làwọn wá justice, kọ́ explain fún wa, kọ́ mẹ́nubà kí ló dé tí Mr. Famuyiwa, àbúrò yín, tó parọ́ fún gbogbo public pé àwọn lọ́ọ̀yà làwọn fẹ́ rán lọ sí ọ̀dọ̀ neighbor Mohbad, àṣẹ agbanipa lọ́rán lọ́bẹ̀? And he still came out and said òun ò mọ̀ kíní kan Bíọ́dún làwà ẹ ló sọ pé kíní kan lòun ṣe fún ní information yẹn kó lọ bẹ̀, òun ò mọ̀ pé kíní ló fi lọ hack into database tó ń threaten the neighbor Mohbad. Ṣé ọlọ́pàá gan gbọ́dọ̀ threaten neighbor Mohbad ká má bàa wọn fa wàhálà? Torí àwọn olófẹ́ sọ ohun tó ṣẹlẹ̀ tó lè help wa pẹ̀lú information tá a máa rí tó kọjá àwọn neighbor àtẹni tó wà nílé. Ṣàfẹ́ di afẹ́fò ní nígbà tá a ti rí CCTV. Neighbor Mohbad jẹ́ kó yé wa pé ẹni tó install CCTV àwọn ní central ibi tó ti central CCTV, àwọn tó ń ṣe gbogbo nǹkan, ẹni tó install ti flat ẹ̀ ló install ti ilé tó wọ́n dẹ̀ fẹnu pa. Wọ́n kọ́ àwọn wèrè kan jáde, wọ́n ò kúrò níbi tọ́wọ́ o. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ central. Ṣẹ́yìn lè bá wọn kọ́ estate wọn? Even Lagos State gan ní central CCTV tó yẹ pé gbogbo CCTV tó wà Lagos State, ó níbi tí wọ́n ti ń wo gbogbo ẹ̀. So tó bá jẹ́ tinúlé, àwọn tó install tinúlé, wọ́n ti mọ̀ pé they sign the oath of secrecy. Ẹ lè máa spy on people's private stuff, but wọ́n máa ní backup. Ṣé èèyàn kọ́kọ́ ló install CCTV sórí fóònù sínú ilé Mohbad tó fi sọ́wọ́ tiẹ̀ ni? Ó lè ní passcode bó ṣe máa wò náà. Bóyá central tó mì nìyẹn pé ẹni tó ń ṣe gbogbo CCTV inú ilé yẹn, because ọ̀n lè gbé fún anybody because conduit ni gbà tó fẹ́ ṣe. Gbogbo èèyàn kọ́ máa ti wà tẹ́ pé èèyàn báyìí lọ gbé fún, bóyá òun ló ń pè ní central CCTV, central server tiwọn. Èèyàn kan ló máa install gbogbo CCTV yẹn, ó dẹ̀ ti mọ code tóun fi wọlé síbi kọ̀ọ̀kan. Now look at gbogbo rubbish tẹ kàn fi kiri kan bẹ́ẹ̀ náà. Ẹ tún sọ fún ẹ tún náà sọ bàbá yẹn kọ́ máa sọ àwọn ní fame jèmi lọ, fame èmi ọmọ mi local, èmi international. It's quite unfortunate. Ẹni tó ń tá ń jà fọmọ ẹ tí yàn ṣàdúró wàhálà tó ń sọ̀rọ̀ fame, ń sọ̀rọ̀ fame. Níbo lèmi àti ti jọ ní fame? Kí la jọ ń ṣe? Kí lẹ̀ ń ṣe? So basically, a lè yọ bàbá pé òun kọ́ ló bímọ ẹ̀. If he still wants to fight for justice and anybody wants me to see him as somebody serious that is not obstructing justice, because if Famuyiwa obstructed justice, Baba Mohbad no obstruct justice here o. Ẹ bá deceive ara yín o. In a real society, he chose that person as power of attorney. People relied on him for serious and discreet information. Pẹ̀lú bá ṣe sọ tó, no apology. He did not even correct, and he can come out, come and condemn àwa. Bàbá lè bàbá ń rí ẹni ó ń rí bá ó ń rí baálé orí TikTok, ó ń rí Kàrímọ̀ TikTok, ó ń rí igi ewédú, ó ń rí pátákópa, bọ̀ kò rí pé lórí same app àbúrò tàwọn Tọ́pẹ̀ ní ẹ̀jẹ̀ wọn, ó ń rán èèyàn lọ kọ́ lọ́ọ́ máa threaten àwọn neighbor Mohbad. All of you now kept quiet. Ẹ wá act nígbà tó yẹ pé ohun tó ṣẹlẹ̀, ṣé ẹ mọ̀ pé script àti 2023 lọ́ṣẹ́ ló ń materialize ten rí ni? I've been in government, I know all these things, I know how it operates. It takes a Moses to look into Pharaoh's eyes and say, "Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀." The children of Israel will get freedom. They will get it. Ọlọ́run dẹ̀ fún ó sọ, ó dẹ̀ fún wọn sign. Tẹ́ ẹ bá gbọ́, tẹ́ bá tún ṣagídí, ẹ ń bá lọ. Ó ń bọ̀. Can you guys hear me? Can you guys hear me? Ah, internet. You guys can hear me clearly. So I just want to admonish you guys. I don't know what they are doing in Panti. I don't know how far they have gone. But we have big and serious lifeline if they mess up in Panti. So let us keep our fingers crossed. Ẹ fi ọkàn balẹ̀. Gbogbo ohun tó ti tò àti tí, because the first thing that you all should be asking yourself again, if this was the testimony of that driver tó kọ fún ọlọ́pàá, is that what we should be having in that court tí wọ́n charge àwọn èèyàn lọ? Ṣé bàbá ò béèrè pé driver tó gbé wọn lọ, kí ni tó sọ? Did he not bother to ask? So if Baba will want to come fully now, not that we would have to trust him with any of the investigative activities. We cannot remove him from being the father. But he must be humble enough to come out and say, number one, I apologize for those misjives. Number two, I apologize and accept that Famuyiwa and the few other people I have around me misled me and they obstructed justice. Because he will still pay for the crime he committed. The other guy involved, they will pay. No, we don't need him for anything, but for us to even interface with him. Because as it is now, come to think of it, ṣèbó ní ohun tí bàbá rí, ó ní ohun tí wọ́n expect kí wọ́n bá nínú second tox, tó expect tó yẹ kó jáde nínú toxicology tí yóò jáde, àbí kò ní ohun tí bàbá rò pé ó yẹ káwọn rí tó yẹ kó wà nínú first toxicology tí wọ́n rí second one, tó dẹ̀ yẹ pé àwọn lọ́dìdì lọ engage yẹn? And if eventually baba is like Muyiwa, Famuyiwa, òun ló bóun lọ engage yẹ pẹ̀lú whoever, he should be able to own up and say, I am now understanding wípé àṣì ọ̀tá ni mo fi ṣe power of attorney, torí gbà tí àwa ti bọ́ta tá.
Ti ń try láti ṣàlàyé fún bàbá yìí pé ẹ wo ẹni tí ẹ fi tira tó ń ṣàṣojú yín, ẹ̀bọ̀dè ló ń gbà. Bàbá bò ó at the expense of the public and justice for Mohbad. So how is anybody now surprised that the same person to coordinate the toxicology lọ́ tún mú ẹlẹ́bọ̀tọ̀ wá? Wọ́n wá gbé ẹlẹ́bọ̀tọ̀, wọ́n gbé lẹ̀. Ẹ bá rí gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé wọn tó ń ṣe, wọn ò ní tìjú. Ask them, they have no iota of shame. No iota of shame. Uncertain. Òkú 10 years wọ́n wú jáde, wọ́n ṣe DNA, wọ́n ṣe autopsy, wọ́n á mọ̀gbà tó kú, wọ́n á mọ éèjì gan. So àwọn eléyìí ò wá rí kankan mú jáde tó tẹ̀ wà definite, tó tẹ̀ máa sọ pé òkè eléyìí, gbogbo nǹkan tẹ̀ wá wò pátápátá, gbogbo ẹ̀ náà ni ò wá wúlò. Ẹ̀ kí ló dé tó ṣe wá mú iyẹ̀pẹ̀ nulẹ̀ tó ti wà lẹ́lẹ̀ tó ṣe test sí tó fi rí result kan? They did it in Europe. So ẹ̀yin gbogbo àwọn tó ń bú Lagos State government ni ẹ o. Kí ni government kan máa ṣe báyìí sìn? Are they not going to be laughing at all of us? Yomi Fabiyi, what do you want to say about us again? Are you not part of those that said the government autopsy is fake? Is wọ́n lọ ṣe ń bì kan wọ́n ẹ̀ bá ń bẹ̀. Fámúyíwá yẹn tó lóun lọ protest níbi tó ti ṣe test ní Amẹ́ríkà, kó fi àdírẹ́sì ibi tó ti ṣe léèlọ náà, ká lọ protest, ká lọ yẹ̀ wò. Àbí torí ó ti jẹ́ bàbá ló ti lọ ṣe, àgbọ́dọ̀ lọ àní láti lọ verify náà. We have to go and verify, and also if you can criticize the government, it's because some of these people supporting wọn ò ní shame, wọn ò ní shame. Ẹ wo gbogbo wàhálà tó lù ẹ ṣe nísìnyí tí ọ̀rọ̀ tí wọ́n ti jáde. I want that Bukky and the kọ́ wá sọ̀rọ̀ and the people supporting them. Ẹ má bàbá o, ẹ má ṣe kiri kan bí o. Criticism yàtọ̀ sí dragging. People criticize me when they thought they know what I was doing. They criticize me. If I see it as constructive, èyí tó bá wúlò mo wúlò, èyí tó bá wúlò, I just move on. My own is I want, but to now say you are seeking justice and you are keeping somebody, eléyìí o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀, no, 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 it's not making sense. Ṣe rò pé irú àwọn yẹn lè padà jẹ́ èèyàn mọ́nú ayé ni pẹ̀lú rubbish tó ṣe? You toy on the intelligence of the public. Ṣèbí torí pé ẹni lifeline ni olúwa ẹ ti ṣe 3 seconds, 3 seconds video wà lẹ̀, and there is still, I don't have to say it, pathway to get the CCTV out ó wà mẹ́. Ó máa shock gbogbo wọn nígbà tí mo bọ́ta tí mo sọ pẹ̀lú description tí mo gbọ́ pé wọ́n fi òkú, wọ́n fi Mohbad lẹ̀, ó jẹ ìrora púpọ̀ nílẹ̀ báyìí. Ṣó yàtọ̀ sí ohun tẹ́ gbọ́n sìn? Ṣó yàtọ̀? Driver ní aago 3 òru nọ́nà ọ̀nà ọwọ́ Mohbad ń bleed. Doctor dẹ̀ sọ pé ọwọ́ táwọn èèyàn ò ṣe kọ̀tọ́ gba abẹ́rẹ́ sí. It shows that the bleeding is not from the hand tó cause tó fi jáde láti aago 3 òru, and they had a loud noise. Ìjà dẹ̀ ti ń wà before then. Driver tún ní mo ní má lọ bọ́kọ ẹja nu lé bó ṣe ń lọ yẹn o. Àjẹkélé ni ọmọ kú, ọmọ kú, àjẹkélé àná ọmọ kú lẹ́ni. Ta ni o ti mọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ jẹ? Èèyàn báyọ̀ jà lójú mi sìn, wọ́n jọ wọlé, ẹni tó bá jà ó ti kú. Ẹ̀ expect kí lọ mú Jésù bí tó wà lọ́hùn bóun ló pa. Now we beginning to understand that, okay, ibo lẹ̀ ń gbé mọ́tò lọ? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ọwọ́ yẹn ṣe wà important tó nídìí kíní tó àtìgbà tẹ́tí kúrò kúrò lórí ẹ̀ máa ti yà hospital tó wà ládùúgbò yín. Ó wá di after 3 o'clock lóru lẹ́sẹ̀ ń wá mọ́tò, ẹ̀ṣẹ̀ wá gbé mọ́tò Mohbad tẹ́lẹ̀ kò lẹ́sẹ̀ gbé lọ wá kí lẹ lọ. Why will Àdúrà not tell us all this? Kí ló dé tẹ́ ẹ wo ohun tí driver sọ? Àdúrà ò sọ lè now, and you want us to keep quiet? Ṣé ègbòde ní yín ni? Ṣé Àdúrà mọ̀ pé ní 3 o'clock lóru wọ́n jáde, wọ́n lọ rògùn? Èèyàn kan wá sọ pé ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀. Ṣé this is the kind of life you want to keep living in a country and you think you are safe, you think your child is safe? Ṣé ọmọ yóò ní lọ bá sọ̀rọ̀ boyfriend ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ fẹ́ kó ṣe ayé ọmọ yín nìyẹn tó bá lọ kí ọ̀rẹ́ bí kan?
Bẹ́ẹ̀ fẹ́ kọ́ ṣayé àbúrò yín tó bá lọ kíyàn bí kan ni. Ẹ dẹ̀ ń ṣe bí olórí burúkú, ẹ̀ ṣe bí wèrè. Ṣé àdúrà ò ní gbogbo eléyìí ni? Driver tí ò ń ṣe bí wọn ló sọ ọ̀rọ̀ yìí náà. Àrà ń gbé àdúrà yẹn, ẹ sì ń pè mí ní o. Ẹ bóyá wàhálà tí máa ṣe kí tó lè fèsì ìyá yẹn. Ìyá tí ò fẹ́ kó tọ́ balẹ̀. Tó bí lè pé nǹkan táwọn bá ṣe àpagbé ni. Wọ́n ti pa ẹja filẹ̀, ta ló ń bẹ̀rù? Àwọn wèrè kan máa sọ fún yín pé àwọn kiri kan ni, àwọn máa pa ni. Gbogbo ìta ti gbọ́ ìgan ọ̀ṣẹ́ pa, ọ̀ṣẹ́ lọ pa driver. Àbí irun tí driver sọ ìkọ́ ló máa sọ fọlọ́pàá tẹ́lẹ̀. They are only paying to cover it up and they are meeting few people. Ẹ bá wa bò ẹ bò wá láṣìírí. So àwọn tó fẹ́ pa yẹn náà lọ ní kọ́ lọ máa sọ oògùn, ẹ bá tán, ẹ jẹ́ káwọn kan máa tàn yín. You will see people on platform, ẹ dẹ̀ máa make àwọn èèyàn look stupid. So àwọn kan wà tó fẹ́ pa àdúrà, but àwọn yẹn náà ló ní kọ́ lọ máa ju oògùn sí orí olórí àdúrà. Ẹ bá tọ́ra yín. Tó bá jẹ́ pé àwọn yẹn ni wọ́n mọ̀ ń pa ikú tó pa bàbá, ṣé àwọn yẹn náà lọ ju nǹkan sí ojú olórí ẹ̀? Ẹ̀yin lẹ pa ẹ̀ dẹ̀ fẹ́ go down for it because you know the public will ask. Àwọn kan máa pè sórí fóònù, máa pè sórí show, àwọn ìyá wèrè kan máa tọ̀ yín, àwọn kìíní kan ni, àwọn kìíní kan, ẹgbẹ́ wèrè wo? Ṣẹ́gbọ́n kan tó ń pè ní àwọn kan tá à ń sọ yìí nìyẹn. Èèyàn mélòó ló máa bọ́ta sípa àwọn alámọ̀ máa pààyàn freely? Ẹ bẹ́ bó ṣe rí nìyẹn. Torí èèyàn kan ti máa parọ́ àwọn ọmọ gọ́vnà, àwọn ọmọ kìíní kan. Nítorí ẹ dákẹ́ ni now. They will use one lamba sọ fún àtẹ̀báṣẹ́ wọn pa á ní mọ̀ ní gbìyànjú. They will try to threaten. Tẹ bá dúró digbí, àwọn kan máa sáwọ́ wọn ni. Nígbà tí a ti dárúkọ ọ̀rọ̀ Zomo, Wùmí ò ní sinmi mọ́. Nígbà tá a ti dárúkọ Zomo, bàbá ò ṣe, wọn ò ṣe show lóru rí, wọn ò jí ṣe show. Bàbá ò sọ pé òun ò sí lójú àwọn, bàbá ò máa defend anybody. Everything started changing. Ẹ̀ẹ́dẹ̀ tí ní ṣàná kíyèsí ogun. What is going on? Ṣé ọ̀dẹ̀ lẹ pè mí ni? Ṣé mi mọ̀ nǹkan tí mo dìde fún ni? Ṣé ẹ̀mí mi ráyè gbogbo dọ̀tí? Kò sẹ́ni tó bẹ̀ mí sọ anything pé Mr. Biba, I am doing what I should do for my country because the country has been good to me. Gbogbo nǹkan kan lówó. Gbogbo àwọn tí ó yẹ kó tiẹ̀ di stop. Ẹ bọ̀ kó bá yẹn wo TikTok yẹn lèmi dàbí presenter. You are representing and you are leading a lot of people. Ìgbà tó náà Zomo yẹn ti jáde, mo dẹ̀ sọ fún yín, mo ní ìyá ìdí sọ fọlọ́pàá ni pé ẹ fi Wùnmí lẹ̀, ẹ fàdúrà, ẹ ṣe lọ mú Zomo. Kí ló dé tí ìyá yẹn ní kọ́ lọ mú Zomo? And you be so sure pé gbogbo story tó gbé jáde lately, ẹ fídíò kìíní yẹn, ọ̀sán ìwò wọ́n lọ mú the other video wá, yá fi lò ó fún wọn. Wọ́n ti àwọn èèyàn wọn jáde, ẹ lọ sọ pé fídíò yẹn the same, bóyá máa pa wọ́n lẹ́nu wọn. Èmi wà náà àwọn arìndì tẹ́ máa tọ̀ kiri. Ẹ jókòó sórí social media, mo gbéra mi, mo wọnú ilé yẹn. Ẹ wá ní ẹni kiri kan ẹ ok, tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n tún fún wọn ní fídíò tó ní ṣe pẹ̀lú Zomo àti Mohbad àti kìíní pẹ̀lú Wùmí tọ́nà fún lọ́ọ̀yà àti kí ló yẹ tó present ẹ̀ coroner inquest? Ask yourself, why didn't they present even the one tí wọ́n ní wọ́n fún àwọn òwúrì làwọn tẹ́kọ̀ọ́ ń tẹ̀lé káàkiri tẹ́lẹ̀ lọ page wọn? You will destroy your IQ. They will, the majority ẹ̀kọ́ mess around ni. You cannot question the baba pé baba, little evidence is enough. Ẹni wọ́n ní fídíò wà bíntín nínú fídíò tó ń rí, which is not even the 3 seconds, kò ní ṣe pẹ̀lú 3 seconds fídíò tèmi, kò jọra wọn. Ó ní fídíò tó ń rí, Wùmí yẹn di ọ̀bẹ mú. That means he wanted to stab your son. Ẹ dẹ̀ wà ní inquest, ẹ need the evidence. Wọ́n lọ fún bàbá wọn, ẹ wá ń gba fake ọ̀ present yẹn bẹ̀. Àwọn kan dẹ̀ ń sọ fún yín pé kẹ má sọ̀rọ̀ bàbá yẹn. You need to understand that some people are not worthy to be listened to. Tó máa ń ṣe ohun tó ní tó ní kọ́ máa wò ó ni. It's because public ìbò jíṣẹ́ fún public ni mo wò kókè, they will finance what I'm doing. Ká ní NGO mi ní owó ni, gbogbo eléyìí ò lè ṣẹlẹ̀. Ẹ wá bò bóyá àwọn yẹn o, wọ́n ní kàbá, wọ́n dẹ́rù kú ọ, àmọ́ ní gbogbo ẹ̀ bóyá mi ní fèsì wọn. Èmi á fẹ́ ṣe nǹkan fúnra mi ẹ̀ lẹ́yìn ikú sáré náà. If you want to become an activist, you must be willing wàá ti wàá yọ̀ǹda gbogbo nǹkan ni. Mo mọ ìyà tí mo ń jẹ lọ́wọ́lọ́wọ́ bó ṣe wà yìí. I took my son away, I'm running here and there. Mo lọ gbé ọmọ mi kúrò lọ́wọ́ ìyá ìbò sákìrì because it's part of his struggle. Àwọn kan máa jókòó sórí social media, ẹ máa expect kéka máa ẹ jẹ́ ẹ láti mọ ẹni tó ń ṣe òótọ́ àtàwọn tó ń ṣe òótọ́. Nísìnyí tí Bíntì sọ pé òun ti mú fún the right source, ask yourself the same question: tí Bíntì ò bá lè mú lọ sí coroner, ṣé right source yẹn ò ní access to coroner inquest? Why are they not supplying that? Ṣé Wùmí ò mú ọ kò mú nǹkan tó lè pààyàn dání? Gbogbo yín dẹ̀ dákẹ́ mbẹ̀, ẹ̀ ń sọ nǹkan mi lọ.
And some people will tell you, "Ah, baba ẹ òun ló lọ́mọ ẹ." Ọmọ kò sẹ́ni tó lọ́mọ mọ́sìn. Wọ́n pa èèyàn Nàìjíríà, wọ́n pa nìyẹn, and we are looking justice for ẹni tó pa. Kò sí ẹ abí wa, àwọn alábímọ. Ẹ má bẹ́ mi sọ̀rọ̀ orí burúkú yẹn. Ẹ sọ fáwọn arìnrìndìbìtì. The law is explicit. Tó bá ti pa èèyàn, wọ́n sọ pé tí àbúrò bá pa ẹ̀gbọ́n, àárín family matter ni. Ẹ má sọ ọ̀rọ̀ wèrè yẹn lọ́dọ̀ tèmi. Gbogbo ẹ máa pa, ẹ máa ṣe kíní kan, àwọn alálọ́mọ wa. Ẹ sọ yẹn sáwọn arìndìn, àwọn tí wọn lọ́la, àwọn tí wọn jẹ́ kankan náà ayé. Ẹ bá sọ yẹn fún ọ tó bá yín tẹ̀sán, kọ́ máa create platform, kọ́ máa bú èbú, kọ́ máa èmi kọ́ gbogbo tó sọ yẹn ẹ̀yìn. I am fighting for a serious cause, something that will make this country better, tó máa shape country, tó máa jẹ́ kí life ẹni tó ń wò mí, kí life ẹ wà safer, life ẹ wà safer. Kò ń ṣe àbòsí. Nígbà tí a bá sọ pé adẹ́kẹ́ lórí ilé, then the people that can keep will continue to do it. Ẹ wo àtìgbà tó lọ́wọ́ ti ní ẹ àwọn tí mo fún the right source, the right source yẹn, wọ́n ti ṣe coroner inquest lẹ́ẹ̀mejì, wọn ò rí múlẹ̀ mẹ́. But ẹ lọ mọ̀ dájú o, mi ì bá dákẹ́ wò, kí n dákẹ́ fóṣù 5, kí n dákẹ́ fọ́dún 5, pé wọ́n fẹ́ lu èmi, wọ́n send fídíò sẹ́mi yẹn o. Mo fi Ọlọ́run bá búra, àfi tí ẹni tí ó máa ṣe Ọlọ́run ò tí ì gbèdé, tí Ọlọ́run ò bá ti pa èmi, èmi justice Mohbad àmàgbà. Ẹ ti tọ́ wèrè, wọ́n ti ẹ má padà sọ fúnra yín pé kí ló tẹ̀ ṣí èèyàn ìṣẹ̀lẹ̀ fún. Tí ọ̀rọ̀ wa bá ti yé bàbá bá ṣe ń sọ yìí, he will do the right thing and accept.
Bàbá
A má forí kọ́. Mo ti mọ àwọn ọ̀tá mi báyìí. Mi ò mọ̀ pé gbogbo ohun tí ẹ̀ ń sọ rèé, pé ohun tí mú ìwà ṣe ọ̀tọ̀ ni ohun tó sọ fún mi. Èmi ò mọ̀ pé olórí ẹbí ò ṣe ọ̀tá mi.
Àbáyọ̀mí, can you mute, please?
Mi ò mọ̀ pé olórí ẹbí, ẹnikẹ́ni tó bá rí pé ó fẹ́ jẹ́ kí ọmọ mi rí justice, ó bá mi support wọn. That way we will know we are dealing with an honest person. Then with Baba ourselves, tá a bá fèsì kínní, mo fọlọ́ bàbúrà, orí eré ni justice máa wá.
Of course now.
Tó bá ti ń sọ̀rọ̀, tí bàbá kọ̀ tó torí a proper NGO with sound lawyers behind you and the public beside you.
Àbáyọ̀mí, can you mute, please? Àbáyọ̀mí. Tani Àbáyọ̀mí kó mute, ẹ jọ̀ọ́.
Gbogbo nǹkan tí ẹ bá rò pé irú àwọn Bukky yẹn jọ ṣe papọ̀, tó bá jẹ́ pé kò ṣe pé ẹ̀yin gangan lẹ tún bẹ Bukky yẹn ṣẹ́, tó bá jẹ́ pé ẹ̀yin wà nípa ẹ sọ jáde lẹ́ẹ̀kan.
Ẹ ṣe. Yomi,
Ká sọ fún pé ṣọ̀tà rẹ̀ ti gbọ́, ẹ bọ́ sọ̀hún.
Wò pé kí ló dé tí Sanshitu àti whoever kí ló dé tó ṣe mention nípa CCTV ìgbà tó wà ní inquest yẹn? Kí ló dé tó
God bless you. He did not mention anything concerning any CCTV, any phone, any 3-second phone.
Phone forensics, nothing.
They did not.
Even without phone, without CCTV, without phone, ṣebí a ti gbọ́ pé iCloud kan náà ni Mohbad àti Wunmi ń lò. Wunmi was in the coroner inquest.
Thank you.
It's very easy to say, "My lord, we understand, we have the opinion that the CCTV is working."
Yomi, let me now
Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ fún kó wá kó download ẹ̀.
Kó dẹ̀ gba phone lọ́wọ́ ẹ̀.
Let me even add another extra one for you guys. Another one. Ká sọ pé bóyá òkè ẹ rí fídíò. Kí ló tó ṣe lè gbé chat yẹn, chat tàdúrà ṣe sí tó send sí Yomi? Why can't they take it to the inquest pé this is what Àdúrà said?
Is enough. That chat is enough.
Bring Àdúrà back. Bring Àdúrà back to the
Especially when Wunmi refused to charge Adura or Damola to court.
Well, don't let us fool ourselves.
It's enough for the lawyer to say, "This is a very good sign." How can they accuse you of taking somebody's life? And the person in question, when you are going, oh, tí ẹ lọ ẹ lówó láti máa lọ sí TV station, and you could not even charge him, even tẹ́ ẹ bá tiẹ̀ lè report fọlọ́pàá, you can sue him to court on a civil matter. Kò lọ gbogbo bẹ̀rẹ̀ wọ́n ṣe anything. Èmi lẹ tún try tí mo rí sí gbogbo ẹ̀. Wùnmí bú mi, ìyá Mohbad bú mi, Àdúrà bú mi, bàbá bú mi, ẹ gbogbo àwọn tó bú mi papọ̀, Gùrẹ́sì bú mi, Búkì yẹn bú mi, gbogbo wọn ẹ lórí kílẹ̀ ń ṣe.
Let me tell you.
Wá evidence.
Exactly. Yomi, let me tell you. A real lawyer, if that lawyer was fighting for Mohbad, ó máa ti lọ sí court yẹn lọ́jọ́ yẹn, lọ́jọ́ tó ti ṣe chat yẹn, tí chat tàdúrà ti chat yẹn, á ti gbé lọ síwájú judge yẹn pé your honour, this is a change, these are new improvements that came up, new thing. This is a chat. This is not even a okay.
Irú tọ́lọ́pàá fi lè listen sí.
Video Ẹ ṣe even video láti ẹ̀gbọ́n pé okay, video of 3 seconds video of his sticker sórí ẹ̀.
Coroner gbọ́dọ̀ listen
This is a chat. There's no sticker on this chat. And Adura said, "I have a video where they push my brother and my brother used head to knack floor." Uh-uh, come on now.
Á dẹ̀ tún lọ sí police station for evidence.
A good lawyer will do that.
Á dẹ̀ tún lọ sí police station. Á dẹ̀ tún lọ sí.
Lady Ebony, Lady Ebony, how are you people were shocked? Tí bọ̀bọ̀ ṣe analyse criminal cases. If the doctor of Perez Hospital could come out and tell you that àwọn ní CCTV bí Mohbad ṣe dé, ṣé kò yẹ kí gbogbo yín kò yẹ kẹ́ fọwọ́ bo ojú?
Exactly.
Now, ta ló ti lọ sí Perez yẹn tó engage wọn pé owó wà nílẹ̀ o as a witness? Ṣebí witness ló wá síbẹ̀ yẹn? Give us that CCTV. Tó o bá fẹ́ múlẹ̀, ẹ lọ gba court order, give it to us. Òun ló yẹ kẹ́ ti present kan tó pé doctor yẹn wá. The doctor is now coming to tell you that we have the CCTV of how Mohbad was brought into their own hospital. Now ask yourself, kí wá ní àwọn owó ṣé mi tó because tí máa sọ sí pé nǹkan tá à ń béèrè ta ní ànídìí owó tá a fẹ́ ṣe nìyẹn tó ń block.
God bless you, Yomi. God bless you.
Ẹ lọ wò ó sí yìí ó bí doctor yẹn ṣe sọ, if care is not taken, this same set of people will go and start threatening that doctor.
Wọ́n á tún lọ bàbẹ̀ jẹ́.
Kò gbọ́dọ̀
Wọ́n máa tẹ̀sí lọ síbẹ̀ already. Even driver yẹn.
Even gan wọ́n máa threaten driver yẹn báyìí.
Lágbára Ọlọ́run. And you know even the funniest thing.
So all of this So when you want to say this, any platform tó bá ti ní kẹ́ má sọ̀rọ̀ lọ báyìí is double agent or is kò ṣe ẹni tó is not assigned to fight for justice.
Kò tiẹ̀ yé mi.
Mr.
They are looking for sentiment ló fi ń ṣe justice.
Yomi, nobody can tell us, nobody can tell us pé kò ṣe side bàbá ni wọ́n ti bà CCTV yẹn jẹ́. Nobody.
Side wọn lọ ti ń ṣe everything. And let me tell you guys, you'll be surprised.
Nobody.
Prince, let me tell you guys something.
Àwọn ni.
You'll be surprised.
Ṣé mo tí mo deduce, because you know people will come here n tó ṣẹlẹ̀ nu lélelé when the person ẹni yẹn mi tiẹ̀ mọ́ tó wà pé ah, ikú gbóná ni o, they abandon the boy on the floor. Tẹ bá wo gbà yẹn tí mo sọ lára yẹn, tẹ bú mi gbà yẹn náà lè wà ń bì. Now ẹ wá wo kí condition wo lẹ́rù bóyá Mohbad máa wà tí wọ́n fi jáde ní 3 lóru tọ́nà wá pharmacy lọ pé Mohbad ó bleed.
Thank you. God bless you.
That means he is still fighting for his life.
God bless you, Yomi.
And these people did not deem it fit káwọn gbé sí mọ́tò kó lọ save life ẹ̀.
Thank you.
Mo wá sọ, mo sọ ńgbà yẹn pé nígbà tí mi ò morúkọ yàn, tí mi ò ní evidence lọ́wọ́, mo tún bọ́ta sọ pé ohun tí mo gbọ́ lélẹ́yìí, wọ́n ní Yọ̀mí yẹn sọ bí gbàtẹ́ pé ó rí báyìí. Ẹ lọ, ẹ lọ, ẹ wọ tó bá mọ̀ pé lóòótọ́ fẹ́ jèrè àwọn ọmọ tó bí, lọ wo driver yẹn, kó sọ pé driver yẹn náà pa irọ́.
Ẹ ṣé. Now, God bless you that you said that, Yomi. Ṣé yí driver yẹn?
Ẹ kọ́ lọ wo wọ́n sáré lọ lóhùn yẹn, wọ́n sáré padà wá.
Driver yẹn bó ṣe wà yẹn. Driver mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní 3 o'clock a.m., but òun kọ́ ló máa fẹnu ara ẹ̀ sọ. You don't know what I'm saying?
Even the point is this, ṣé ẹ gbọ́dọ̀ mi?
Good afternoon.
He has told us in the ambit of what is credibly and can be accepted from him. Now, ní 3 o'clock, wọ́n wá pharmacy lọ, wọ́n ò rí. Now, kí ni role sí àdúrà play nígbà tó rí ẹ̀gbọ́n ẹ̀ nínú condition yẹn?
Ẹ ṣé o.
Okay, now, àwọn mẹ́ta jáde lọ, wọ́n fẹ́ lọ wá oògùn lóru. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ń bleed. That means he is weak. Wọ́n tó ga tó yẹn, kò sí passion, kò sí interest. What did you do after to your brother? Ṣé kó tó dé, kí ló ṣẹlẹ̀?
See?
Kí ló dé tí Wùmí ṣe ń tà láti rope àdúrà?
Ẹ ṣé.
Tó ní tó bá sọ pé poison ló máa, tó bá lọ sọ pé poison ló padà bá pa Mohbad, àdúrà ló sóúnjẹ tó jẹ last. Kí ló dé tí ìyá Mohbad ní sáré pé kó àdúrà gbọ́dọ̀ sọ̀rọ̀? Àdúrà fẹ́ lé ní Wùmí, Wùmí fẹ́ lé ní àdúrà. Nígbà tí àdúrà sọ̀rọ̀ torí pọ̀rọ̀ Zomo jáde, wọ́n rún àdúrà pa, wọ́n lè pa lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ̀hẹ́n náà.
Lọ́ọ̀yà yẹn yọrọ ẹ̀ kúrò.
Káàkiri. Kí ló tó ṣe ń gàgì?
Lọ́ọ̀yà.